Aláṣẹ Buhari, Tinubu àti àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì yóò pàdé làbújá láti mọ ẹni tí yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà. Ẹlẹ́dàá àwọn ọmọ Nàìjíríà èyí tí ìjọba aláṣẹ Muhammadu Buhari fi ìyà jẹ yóò dáa fún Buhari o, Sowore ló wí bẹ́ẹ̀. Ikọ̀ IPOB ti ké sí aláṣẹ Buhari láti fi Nnamdi Kanu sílẹ̀ tó bá jẹ́ lóòótọ́ ni ó ń fi òtítọ́ inú pè ìpè fún ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà gbogbo. Ìròyìn ilẹ̀ òkèrè. Ikọ̀ ológun lórílẹ̀‐èdè Sudan ti ṣèlérí àti dá àwọn àjèjì padà sí ìlú wọn látàrí ogun tí ń lọ lọ́wọ́ lọ́wọ́ níbẹ̀. Ìròyìn eré ìdárayá. Akànṣẹ́kù bí òjò Anthony Joshua ti bẹ̀rẹ̀ ìgbáradì láti kojú akànṣẹ́kù bí òjò míì Deontay Wilder ní orílẹ̀-èdè Saudi Arabia. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari tòun ti aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yọ lórílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, igbákejì aláṣẹ tuntun àṣẹ̀dìbòyàn Kashim Shettima tòun tàwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì lẹ́gbẹ́ òṣèlú APC ni wọn yóò jókòó ṣe ìpàdé pọ̀ láìpẹ́ lẹ́yìn ìgbà tí ọdún Ìdí bá parí tán. Ìròyìn fi léde látẹnu ẹnìkan èyí tó jẹ́ aṣòfin àgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò ló fi ìdí rẹ̀ múlẹ̀ sọ fáwọn oníròyìn ní ọjọ́ Sátidé wípé láìpẹ́ láì jìnnà aláṣẹ ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ti aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì ni wọn yóò jókòó lólùwà Àbújá láti ṣe ìpàdé ńlá kan pọ̀ lórí ẹni tí yóò jẹ́ adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà o. Èyí ni wọ́n pé wọn yóò gbé tóun ti ìgbésẹ̀ rẹ̀ láti rí pé wọn ò fàyè sílẹ̀ fúrúfẹ́ wàhálà tó jẹyọ nígbà kan rí èyí tó ṣe àgbékalẹ̀ tóun ti ìgbéniwọlé fún Bukola Saraki èyí tó wọlé sọ bí elékùrọ́ gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin lọ́dún 2015 lákòókò tí ààrẹ Muhammadu Buhari ṣẹ̀ṣẹ̀ bọ̀ sípò. Ìròyìn fi léde báyìí pé aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti fọwọ́ sí láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà tòun ti adarí lẹ́gbẹ́ òṣèlú APC Abdullahi Adamu. Ẹni tó jẹ́ òǹdùpò sípò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú African Action Congress lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọmọyẹlé Sowore, ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé orí àwọn ọmọ Nàìjíríà gbogbo eléyìí tí aláṣẹ Muhammadu Buhari fi ìyà jẹ lákòókò èyí tó wà nípò ni yóò dáa fún un. Ọmọyẹlé Sowore fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lákòókò èyí tó ń sọ̀rọ̀ lórí bí aláṣẹ Muhammadu Buhari ti ṣe ń pèpè fún ìdáríjì lákòókò tí ó lo ọdún 8 gbáko nípò. Bẹ́ẹ̀ bá gbàgbé, aláṣẹ Muhammadu Buhari ló ti ń pèpè fún ìdáríjì báyìí lórí gbogbo ẹnikẹ́ni èyí tó ń bá ti ṣẹ̀ lákòókò èyí tó ń wà nípò nílẹ̀ wa Nàìjíríà o. Lánàá lákòókò táwọn èèyàn lọ kírun ìdí ní aláṣẹ Muhammadu Buhari ti ń pe àwọn ọmọ Nàìjíríà gbogbo láti ṣe ìdáríjì fóun látàrí wàhálà èyí tí wọ́n kojú nígbà tó ń wà nípò. Àmọ́ Sowore nínú ọ̀rọ̀ èyí tó fi léde sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter, níbẹ̀ ló ti ń sọ fún aláṣẹ Muhammadu Buhari pé gbogbo ìwà tó wù pátápátá fún àwọn ọmọ Nàìjíríà gbogbo ni Ọlọ́run Olódùmarè yóò fi dá fún un. Ẹni tó jẹ́ Sowore fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà púpọ̀ púpọ̀ lákòókò tí aláṣẹ Muhammadu Buhari ń bẹ nípò. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà pátápátá ní ìyà jẹ, bẹ́ẹ̀ sì rèé tẹ́lọ̀míì tó gba ọ̀gbà ẹ̀wọ̀n lọ. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àtọmọdé.
Àtàgbà àtobìnrin pẹ̀lọ́kùnrin ni wọn ò láǹfààní láti gbé ìgbé ayé èyí tó rọrùn púpọ̀ o. Ó pé ogunlọ́gọ̀ ẹlòmíì ló ti padà bọ̀ sí inú àìsàn, bẹ́ẹ̀ sì rèé táwọn ẹlòmíì ò láǹfààní láti rí àlàáfíà èyí tó péye. Ó pé ogunlọ́gọ̀ àwọn tí wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ja ìjà fómìnira ilẹ̀ wọn ni wọ́n tún sọ sọ́gbà ẹ̀wọ̀n. Nínú ọ̀rọ̀ èyí tí Sowore tó fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari gangan ló kọ́kọ́ fa wàhálà tí wọ́n ti làásìgbò nínú ẹ̀sìn, ẹ̀yàmẹ̀yà àti ẹbí. Kódà òun ló fa wàhálà tó fi dórí lílo ọgbọ́n àrékérekè fi kówó sápò nílẹ̀ wa Nàìjíríà o. Agbẹjọ́rò fún ikọ̀ IPOB ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń pè sí ààrẹ Muhammadu Buhari láti tètè fi Nnamdi Kanu sílẹ̀. Ìbàjẹ́ lóòótọ́ ni pé ó dá lójú púpọ̀ wípé ó ń bẹ̀bẹ̀ fún ìdáríjì lọ́wọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu, Aloy Ejimakor, òun ló ń pè ìpè yìí báyìí wípé kí aláṣẹ Muhammadu Buhari kó tètè fi Nnamdi Kanu sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ǹjẹ́ ó bá jẹ́ lóòótọ́ ó fi òtítọ́ inú pè ìpè kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Nnamdi Kanu lẹ́ni tó jẹ́ adarí fún ikọ̀ IPOB èyí tí ń jàjà fómìnira ilẹ̀ Biafra lọ́wọ́ bá lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tí ń bẹ nílẹ̀ Kenya padà wá sílẹ̀ yìí o láti ọdún 2021. Àmọ́ lóṣù kẹwàá ọdún tó kọjá ní ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn fílẹ̀ pé kó máa lọ láti àtàláfíà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba aláṣẹ Muhammadu Buhari kọ̀ láti fi sílẹ̀ o. Wọ́n pé báyìí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu, Aloy Ejimakor, ló ti bẹ̀rẹ̀ sí ní pé ààrẹ aláṣẹ Muhammadu Buhari láti tètè gbé ìgbésẹ̀ kí ó tètè fi Nnamdi Kanu sílẹ̀ kó lè máa lọlé láyọ̀ àtàláfíà o. Ó pé ohun tó dà wọ́n lójú púpọ̀ púpọ̀ òun ni pé bí ìjọba aláṣẹ Muhammadu Buhari bá mọ̀ pé lóòótọ́ lòun fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà tó sì ń béèrè fún ìdáríjì, kí ó tètè fi Nnamdi Kanu sílẹ̀ láti máa lọlé láyọ̀ àtàláfíà o. Àmọ́ ó tẹ̀wájú wípé àwọn tí ń bẹ lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn ò ní gbàgbé bí wọ́n ti ṣe gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn, bó ti sọ àwọn èèyàn sọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú ìyà èyí tó pọ̀ tí ìjọba aláṣẹ Muhammadu Buhari tó fi jẹ wọ́n. Ejimakor fi ọ̀rọ̀ yìí léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lákòókò tóun náà ń sọ̀rọ̀ lórí bí aláṣẹ Muhammadu Buhari ti ń ṣe ń pèpè fún ìdáríjì ni. Gómìnà ìpínlẹ̀ Kano, Dókítà Abdullahi Ganduje, ló ti ń sọ̀rọ̀ báyìí wípé òun ti fi àwọn ẹlẹ́wọ̀n ètò tó 4,013 sílẹ̀ láàrin ọdún 8 gbáko láti máa lọlé ní ìpínlẹ̀ Kano. Ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Kano, Dókítà Abdullahi Ganduje, fi ìdí rẹ̀ múlẹ̀ pé kódà òun tó sọ owó ìtanràn fún àwọn ẹlẹ́wọ̀n èyí tó yẹ kí wọ́n san tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìjọba, kódà pẹ̀lú owó gbàmábínú èyí tó tó mílíọ̀nù 4 àti 4 mílíọ̀nù náírà níye. Ó pé owó yìí ló máa tó mílíọ̀nù 4.4 níye ń bẹ̀. Ẹni tó jẹ́ adarí tóun ti ẹni tó jẹ́ akọ̀wé fún gómìnà ìpínlẹ̀ Kano, ìyẹn Hasan Musa Fagge, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé lóòótọ́ ni gómìnà ti kówó tòlótòló, ìyẹn mílíọ̀nù 4.4 sílẹ̀ láti san owó ìtanràn léyìí tí ó yẹ kí àwọn ẹlẹ́wọ̀n san ní ìpínlẹ̀ Kano. Ó pé yàtọ̀ sí yẹn, gómìnà ìpínlẹ̀ Kano ti fi àwọn ẹlẹ́wọ̀n èyí tó tó 4,013 níye sílẹ̀ láti máa lọlé láyọ̀ àtàláfíà o. Musa Fagge ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé gómìnà èyí tí ń bẹ nípò ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti pé wọ́n padà fi àwọn ẹlẹ́wọ̀n èyí tó bíi 43 níye ní ọjọ́ ọdún èyí tó wáyé lánàá. Wọ́n pé àwọn ẹlẹ́wọ̀n èyí tí wọ́n fi sílẹ̀ ni wọ́n ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n Gọ́rọ́ngútẹ́. Bẹ́ẹ̀ sì rẹ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ọgbà ẹ̀wọ̀n èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kano, Sulaiman Inuwa, òun ló ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìgbésẹ̀ èyí tí gómìnà gbé yìí, ìyẹn Dókítà Abdullahi Ganduje tó gbé, ló jẹ́ ìgbésẹ̀ tó dáa, bẹ́ẹ̀ sì rèé yóò fàyè sílẹ̀ kẹ́lẹ́wọ̀n kó dínkù lọ́gbà ẹ̀wọ̀n. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní pe ìpè báyìí pé kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó tọ̀nà lórí bí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan bí wọ́n ti ṣe ń kó àwọn èèyàn lọ fi wọ́n ṣòwò ẹrú lórílẹ̀‐èdè yìí àti lókè òkun. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí United Nations High Commissioner for Refugees àti NAPTIP ló ti bẹ̀rẹ̀ sí ní pé ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n tètè jígìrì sẹ́nu iṣẹ́ wọn láti gbógun ti àwọn tí ń kó àwọn ọmọ kéékèèké lọ́ọ̀rì ṣòwò ẹrú pẹ̀lú ẹ̀tànjẹ. Ọ̀rọ̀ yìí ló jáde ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn lákòókò tí wọ́n ń ṣe àfihàn sinimá àgbéléwò kan èyí tó ní ṣe pẹ̀lú fífini ṣòwò ẹrú nílẹ̀ wa Nàìjíríà àti lókè òkun. Wọ́n pe ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ UNHCR ti ìpínlẹ̀ Èkó, Ephraim Kabura, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ tètè gbé ìgbésẹ̀ lórí kíkóni ṣòwò ẹrú, àgàrà lílo ọgbọ́n àrékérekè láti kó àwọn ọmọ Nàìjíríà lọ sókè òkun lọ rí ṣòwò ẹrú níbẹ̀. Ọ̀gá àgbà Ephraim ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn ọmọ kéékèèké ni wọ́n ti yọ ẹ̀yà ara wọn, kódà ẹlòmíì ni wọ́n ti lọ fi ṣe òwò ẹrú èyí tó tọ̀nà lábẹ́ òfin. Ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀wájú pé ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ ló yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní là wọ́n lọ́yẹ̀ lórí ọ̀nà pàtó èyí tí àwọn àtìláwí àti kọlọ̀rọ̀ sí ẹ̀dá ń lò láti jínigbé lọ fi ní ṣòwò ẹrú lọ́nà tó burú jáì. Ikọ̀ Nigeria Customs Service torílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí ń dúró sẹ́nu lóró nílẹ̀ yìí ti pé àwọn ti gba oògùn olóró èyí tó tó 553 níye padà lọ́wọ́ àwọn àtìláwí èyí tí ń gbé káàkiri. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ látẹnu ọ̀gá àgbà ti ikọ̀ custom èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dera Nnamdi. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ bá àwọn mẹ́rin kan èyí tí wọ́n ń kó oògùn olóró káàkiri, tí oògùn olóró yìí sì wọ owó tòlótòló èyí tó tó mílíọ̀nù 10 náírà o. Ọ̀gá àgbà Dera Nnamdi òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lọ́jọ́ Friday lákòókò tí ń bẹ lágbègbè Sẹ̀bẹ̀. Níbẹ̀ ló ti ń ṣàlàyé síwájú sí fáwọn oníròyìn wípé ní ọjọ́ 21 oṣù tí a wà yìí ní dédé aago 4 ó kọjá ìṣẹ́jú 3 ní àwọn ṣiṣẹ́ púpọ̀ láti pé ọwọ́ àwọn tó àwọn àtìláwí àwọn tí ń kó oògùn olóró káàkiri lágbègbè Abidjan sí ìpínlẹ̀ Èkó, àmọ́ tí wọ́n bà wọ́n ní ìlú Badagry. Ó pé oògùn olóró èyí tí wọ́n kó dání òun ló mà tó 553 níye. Kódà àwọn tó rí pé owó èyí tí oògùn olóró yìí tó òun ló mà tó mílíọ̀nù 10 níye náírà o. Àmọ́ mẹ́rin lára àwọn àtìláwí tí ń kó oògùn olóró yìí káàkiri lọ́wọ́ àwọn padà bá wọ́n pé lára àwọn mẹ́rin yìí ni wọ́n ti rí pé òṣìṣẹ́ elétò ààbò bíi méjì ń bẹ lára wọn, kódà àwọn ará ìlú bíi méjì náà tún ń bẹ lára wọn níbẹ̀. Ọ̀gá àgbà àjọ èyí tí ń rí sí ti kọ́sítọ̀mù ní ilẹ̀ wa Nàìjíríà, Dera Nnamdi, wá tẹ̀wájú pé irúfẹ́ ìwà yìí ó burú jáì àgàgà fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wò níwà o. Ó pé ẹnikẹ́ni èyí tó bá tó bá òun làwọn yóò tètè fọwọ́ òfin mú nílẹ̀ wa Nàìjíríà. Aṣojú ṣòfin tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní tó ń ṣojú fún ẹkùn ìdìbò Jalingo, Yorro, Zing èyí tí ń bẹ ní ìlú Taraba ní ìpínlẹ̀ Taraba, Ismaila Yushau, òun ni ó ti padà jọlọ́run nípè báyìí. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ismaila ló jọlọ́run nípè ní déédéé ọwọ́ àárọ̀ lọ́jọ́ Sátidé lólùwà Àbújá níbẹ̀ o. Ẹni tí ó jẹ́ adarí tó ń ti agbẹnusọ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Andetarang Irma, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé lóòótọ́ ni Ismaila ló ṣàdédé wà lórí ìdùbúlẹ̀ àìsàn ní kété tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wọlé sọ bí èlékùrọ́ nínú ètò ìdìbò sípò aṣojúṣòfin èyí tí yóò máa ṣojú ẹkùn ìdìbò Jalingo, Yorro àti Zing ní ìpínlẹ̀ Taraba. Ẹni tó jẹ́ alága ní ẹgbẹ́ òṣèlú PDP, Abubakar Bawa, òun náà ti fi ìdí òṣèré múlẹ̀ pé lóòótọ́ ni ó jẹ́ ìbànújẹ́, bẹ́ẹ̀ sì rèé ló jẹ́ ẹ̀dùn ọkàn púpọ̀ púpọ̀ fún ẹbí tó ń ti ẹgbẹ́ òṣèlú PDP. Ẹnìkan èyí tó jẹ́ ọ̀kan lára àwọn ẹbí ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ láti pé àwọn tètè bo òkú yìí láṣìírí.
Àwọn ọmọ kéékèèkébìnrin bíi mẹ́rin níye èyí tí àwọn ajínigbé jí gbé ní ọdún bíi 2 sẹ́yìn ló ti padà gbòmìnira báyìí lẹ́yìn tí àwọn tí wọ́n jí wọn gbé ti padà jọ̀wọ́ wọn sílẹ̀ o. Lẹ́yìn ọdún 2 èyí tí àwọn ajínigbé tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin gbé ní ilé ẹ̀kọ́ ìjọba Federal Government College Birnin Gwari èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kebbi ló jẹ́ pé wọ́n ti padà fi àwọn ọmọdébìnrin mẹ́rin yòókù sílẹ̀. A gbọ́ wípé láàrin àwọn ọmọdébìnrin bíi 11 níye èyí tó kù lọ́dọ̀ àwọn ajínigbé níbi tí wọ́n wà ló jẹ́ wípé wọ́n ti padà fi mẹ́rin sílẹ̀ láàrin wọn bẹ̀. A gbọ́ wípé àwọn ọmọdébìnrin yìí lára mẹ́rin wọn náà ni a ti rí Bilha Musa, Faiza Ahmed, Rama Abdullahi àti Hafsa Murtala. Ọ̀gá àgbà kan èyí tí a mọ̀ sí Salim Kaoje ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní ọjọ́ Friday òun ni adarí ikọ̀ agbébọn kan Dógógìdé ni ó fi wọ́n sílẹ̀, àmọ́ tó sì kù méje péré lọ́dọ̀ àwọn ajínigbé níbi tí wọ́n wà o. Ó pé láti ọjọ́ ìwá làwọn ti bẹ̀rẹ̀ sí ní bẹ ẹni tí ó jẹ́ Dògógìdé náà láti tètè fi wọ́n sílẹ̀, àmọ́ tó kọ̀ láti gbẹ́bẹ̀ àwọn. Ó pé lẹ́yìn rẹ̀yìn ó padà fi àwọn obìnrin mẹ́rin yìí sílẹ̀ fún àwọn, àmọ́ bíi méje ṣì wà lákàtà rẹ̀. Àgbọ́ nínú ìròyìn èyí tó wà lóde níbẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ọdún bíi méjì sẹ́yìn ni wọ́n ti jí àwọn ọmọdébìnrin yìí gbé tí wọ́n sì jí olùkọ́ gbé pẹ̀lú wọn bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ 11 tó sì kù ní ọ̀dọ̀ àwọn tó jẹ́ agbénipa yìí ni wọ́n ti fi bíi mẹ́rin sílẹ̀ tó sì kù méje o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà Salim Kaoje ó fi ìdí rẹ̀ múlẹ̀ lákòókò tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé àárọ̀ tòní ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn òbí bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣì wà nínú igbó pẹ̀lú ọ̀gá àgbà adarí ikọ̀ èyí tí ń gbébọn gbàmí lẹ́nu ẹni Dògógídé láti gbà á níyànjú kó fi àwọn ọmọdé ìjókòó sílẹ̀ kó lè máa lọ́lé láyọ̀ àtàláfíà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ ológun lórílẹ̀‐èdè Sudan ni wọ́n ti fọwọ́sọ̀yà báyìí pé àwọn ṣetán láti dá àwọn tí ó jẹ́ àjòjì tó wà lórílẹ̀‐èdè Sudan padà lọ sí ìlú wọn. Wọ́n pé àwọn tó jẹ́ adarí ìlú àti àwọn tó jẹ́ pàtàkì pàtàkì tí wọ́n wá láti orílẹ̀‐èdè Amẹ́ríkà, ilẹ̀ Gẹ̀ẹ́sì, Faransé pẹ̀lú China làwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní kó wọ́n padà lọ sí ìlú tí wọ́n ti wá. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu iléeṣẹ́ ológun èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Sudan. Adarí fún ikọ̀ ológun lórílẹ̀‐èdè Sudan, olóyè Fatah Al-Burhan, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lẹ́yìn àkókò díẹ̀ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́wọ́ rẹ̀ lórí dídá àwọn èèyàn padà èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo fún ìjọba láti tètè wá kó wọn padà lọ sí ìlú wọn. Adarí ológun Fatah wọn ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí báwọn ò ní fàyè sílẹ̀ kí ìjàmbá kó ṣe ẹnikẹ́ni èyí tó jẹ́ àjòjì ní ìlú àwọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ogun tí ń wáyé láàrin ikọ̀ ológun ní orílẹ̀-èdè Sudan pẹ̀lú ikọ̀ elétò ààbò míì èyí tí ń bẹ níbẹ̀ tí wọ́n pè ní Rapid Support Force. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti jọlọ́run nípè láàrin ọ̀sẹ̀ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ lórílẹ̀-èdè Sudan o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ orílẹ̀-èdè ló ti ń pè ìpè báyìí àti àwọn ará ìlú pé kí wọ́n tètè dá àwọn tó wà lórílẹ̀-èdè Sudan padà bọ̀ wálé o. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò ní Anthony Joshua ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì báyìí láti wákò gidigidi pẹ̀lú akànṣẹ́kù bí òjò míì Deontay Wilder ní orílẹ̀-èdè Saudi Arabia o. A gbọ́ wípé ìdíje ìkànṣẹ́kù yìí ni yóò wáyé ní pápá ìṣeré ìkànṣẹ́kù èyí tí ń bẹ lórílẹ̀-èdè Saudi Arabia ní oṣù kejìlá ọdún tí a wà yìí o. A gbọ́ wípé láti ọdún bíi 7 sẹ́yìn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìdíje yìí lẹ́nu, àmọ́ ó ti ń tẹ̀síwájú báyìí, bẹ́ẹ̀ sì rèé ó ti ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Anthony Joshua lè tó yẹ pé yóò máa láǹfààní láti padà bọ̀ sípò lẹ́yìn ìgbà tí ó ti fi ẹ̀yìn akànṣẹ́kù bí òjò Jermaine Franklin lulẹ̀ nínú ìdíje tó wáyé ní O2 Arena lóṣù kẹrin ọdún tí a wà yìí. A gbọ́ nínú ìròyìn tó wà lóde wípé Anthony Joshua ni yóò láǹfààní láti wákò pẹ̀lú akànṣẹ́kù míì Deontay Wilder o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ látẹnu oníròyìn wípé kò ń ṣe Anthony Joshua nìkan ni yóò máa láǹfààní láti wákò. Wọ́n pé àwọn mẹ́rin ni wọn yóò máa láǹfààní láti wákò lórí pápá ìkànṣẹ́kù.
Wọ́n pé Anthony Joshua, Wilder, Oleksandr Usyk àti Tyson Fury ni wọ́n yóò máa wákò pẹ̀lú ra wọn níbẹ̀. Wọ́n pé Joshua àti Wilder ni wọ́n yóò múra wọn, nígbà tí Usyk àti Fury wọn yóò tún múra wọn lọ́jọ́ kan náà lóṣù kejìlá ọdún tá a wà yìí o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ́ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀yin gbọ́ àwọn kókó èyí tó jẹyọ nínú èyí lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Buhari, Tinubu àti àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì yóò pàdé l'Àbújá láti mọ ẹni tí yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Ẹlẹ́dàá àwọn ọmọ Nàìjíríà èyí tí ìjọba aláṣẹ Buhari fi ìyà jẹ yóò dá fún, Sowore ló wí bẹ́ẹ̀. Ikọ̀ IPOB ti ń ké sí aláṣẹ Buhari láti fi Nnamdi Kanu sílẹ̀ tí ó bá jẹ́ lóòótọ́ ni ó ń ṣòtítọ́ ọ̀nù nípa pípèpè fún ìdáríjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ìròyìn ilẹ̀ òkèrè àmúwá fún yín wípé ikọ̀ ológun lórílẹ̀‐èdè Sudan ni wọ́n ti ṣèlérí láti dá àwọn àjèjì padà látàrí ogun tí ń jẹyọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Sudan. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín níbẹ̀ wípé akànṣẹ́kù bí òjò Anthony Joshua ti bẹ̀rẹ̀ ìgbáradì báyìí láti kojú àkànṣẹ́kù bí òjò Deontay Wilder nínú orílẹ̀-èdè Saudi Arabia nínú ìdíje tí ń bọ̀ lọ́nà lóṣù kejìlá ọdún tàwa yìí o. Kò ní jù báyìí lọ fún ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. A kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún o.